Bàtà ṣe freedom, so Ọlọ́run ṣàṣìwọ̀n abẹ̀rẹ̀.
Tó túmọ̀ sí wípé ẹ̀yin náà ní ọ̀gá báyìí.
Ah, mo ní ọ̀gá o, mo ní ọ̀gá o.
Ata engine oil.
Mo ní ọ̀gá o. Mo ní ọ̀gá.
Ọdún wo ni ṣé ẹ lè rántí ọdún tẹ yọ̀ǹda yín pé pẹ̀lú tó ọmọ ìwọ náà ti lè dá dúró?
Ẹ bá a ṣe parí ilé ẹ̀kọ́ secondary wa ní stroke 2000, ó tó stage kan gbà yẹn, ọ̀gá mi ní máa lo ọdún kan àbọ̀. Ah, báwo pé at that age pé ah, mi ò bí 6 months gan mo fẹ́ lọ, ẹ sáfà gidi sọ pé kí n lè ah.
Ó ti pẹ́ Tó wá sọ ọdọọdún 2.
Bó bá ní mi ì ṣe mọ́, ah, ó dẹ̀ ní machine kan gbà yẹn, bá a bá sì sí machine dì mí.
Kẹ́ bá ta lé kọ́kadà yá.
Mo ti ń ṣe ni because tí bá lọ bí iṣẹ́, mo máa ń sọ̀kadà lálẹ́.
Ẹ ti ń ṣe gan.
Àti ṣe ń dàjí ẹ̀hẹ́. Wọ́n ní a bá sì sí my brother mi àti dájọ́ bá sì sí machine mi, àbá ní àṣà, ah, mi ì rí ibi sá lọ mọ́. Anyway, bá gbà fọlọ́run pé ó dá mo ti gbọ́ngbà yẹn.
Ẹni ṣe ní.
Bẹ́ẹ̀ ni ṣe náà ni a máa ṣe náà ni. So alhamdulillahi. So ṣùgbọ́n ẹni yẹn ṣáà decide, ó lóun ò lè lọ máa la kò mú lọ já ìlú o, pé lẹ́yìn ọ̀dọ̀ mi nìkan àtọ̀dọ̀ ẹni tó mọ̀ wọn ò mọ̀ yẹn láàrin oṣù nìyẹn. Tá a bá ti jọ já ọjà, á jọ pín méjì, yóò fi márúwá gbọ́n tiẹ̀ lọ sí àwọn. Nígbà sí dé stage kan, bá tún bá ẹ ti mọ̀ wá báyìí, ṣé àárín bíi 2 months or 3 months tẹ́ fi bá wa sòwò yìí, ṣé eré aburú nínú ẹjọ́ torí tọ́lọ́ ẹ máa bá ní dé ẹnìyẹn ní ìsìn nínú Àpòmù Èkó Ìkirè ṣò ẹnìyẹn náà ló fẹ́ jẹ́. Àwọn kan ní wọ́n kọ́kọ́ ti ṣiṣẹ́ ìṣíwájú tó jẹ́ pé wọn ò lágbára ń bẹ̀ mọ́ sí. Ẹ̀yin tá ń pè lọ́mọ ṣẹ́ ní àná yẹn, ẹ ti dọ̀gá lónìí.
Ayé ń rí báyìí. Ooo.
So gbogbo kígbò tí yàn kéèyàn máa wò pé òun wà for life, ó wà fúngbà díẹ̀, lómi ó tó gbé bí ó bá dé. So ẹni tí ẹ mọ̀ pé ara tí mi sọ pé àsìkò bàbá wa ìdá nìyẹn. Àìmọye ọmọ tó jẹ́ bí ọmọ bíbí ìlú pè tó jẹ́ pé ó lè fún ẹnìkọ̀ọ̀kan ní bíi 2 2 million bẹ́ẹ̀ lájò.
Tí ò ní mọ̀, tí ò ní mọ̀.
Tí ò ní mọ̀. Ṣé àwọn pé gbogbo wọn tí ò ní tí wọn ò níranlé tẹ́lẹ̀, wọ́n ti ń Wọ́n ti ń níranlé.
Tí ò ní mọ̀ lálàá, tí ò ní mọ̀ wá.
If not so pa wá lérú aṣíwájú báyìí, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ni?
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV, lórí ètò yín, ètò wa tá a pè ní Kí lẹ̀ ń ṣe. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé lórí ètò Kí lẹ̀ ń ṣe. A máa ń gbé àwọn tí wọ́n ní nǹkan tí wọ́n ń ṣe, a máa ń gbé wọn wá láti wá ṣàlàyé ohun tí wọ́n ń ṣe nílé iṣẹ́ wọn, ohun tí wọ́n yàn láàyò, báwo ni wọ́n ṣe ṣe, báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀, kí ni ìtàn tó rọ̀ mọ́ ibi tí wọ́n bá dé lónìí àti àwọn ìbéèrè míì nípa tí wọ́n ń ṣe. Òun náà ni a máa ń gbé yẹ̀wò lórí ètò tá a pè ní Kí lẹ̀ ń ṣe. Lónìí, mo tún ti ní àlejò tuntun tó jẹ́ pé wọ́n ní tí wọ́n ń ṣe. Ẹ ti mọ̀ wá wípé a kì í gbé èèyàn lásán wá, ẹni tó ní tí ń ṣe òun náà ni a máa ń gbé wá sórí ètò yìí, torí gbàgbọ́ wa lórí ètò yìí òun ni wípé gbogbo ènìyàn gbọ́dọ̀ ní tí ń ṣe. A nígbàgbọ́ pé ẹni tí ò bá ní tí ń ṣe, nǹkan padà sí. Ìgbàgbọ́ wa nìyẹn. Ìdí rèé tá a fi máa ń gbé ẹni tó ní tí ń ṣe, tá a fi máa ń gbé wá láti wá ṣàlàyé tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin àgbà lẹ sọ wípé ẹnu oníkan la ti gbọ́ kàn án, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ̀tá. Ṣáájú ohun gbogbo, Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Èmi nìyànjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ, nílùú bàbá mi kábíyèsí Muhammadu Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tilẹ̀ Kòyí. Mo ṣe kábíyèsí o. Àlejò mi, ẹ bá ní kí àwọn aráalé, kẹsì bá ní dárúkọ yín.
Mo kí gbogbo ilé, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo dẹ̀ kí ẹ̀yin brothers wa àtẹ̀yin sister wa àtẹ̀yin tí ẹ jẹ́ àbúrò wa. Orúkọ tèmi ni Rọ́bì Mutolib Ọlátúnjí, ọmọ bíbí ìlú Ìkòyí tí í ṣe ilé ọ̀sàgbàdà, ilé ọ̀sà àgbàjá.
Ó túmọ̀ sí pé ilé la wà.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́ torí A ti rí ọmọ Àpòmù tó jókòó lórí àgàdé tó jókòó yẹn, àti rọmọ Ògbómọ̀ṣọ́, àti rọmọ ìlú Ẹdẹ, kódà nìbàdàn tó sì wá ń bí Wọ́n ti jókòó lórí àgàtà ìjókòó yìí, tó túmọ̀ sí pé kò sí ẹni tí ò lè wá sórí ètò yìí láti wá sọ tí wọ́n ṣe fún wa.
Ọlọ́run ṣe.
Inú wa wá dùn pé ilé náà la tún wà lénìí, ilé Ọ̀sá Àgbàjá nílùú Ìkòyí.
Ìkòyí.
Yóò mọ̀ dá sí o, ilé ò ní bàjẹ́ o.
Àmín, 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 àmín.
Ẹ ti gbọ́ fara wa pé ẹni tó ní tí ń ṣe ló máa ń jókòó lórí àga tẹ́ ẹ ti jókòó yẹn. Àlejò wa, kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ yàn láàyò?
Iṣẹ́ tí èmi ṣe, mo jẹ́ oníṣòwò tí í ṣe businessman. Oníṣòwò epo.
Oníṣòwò epo.
Oníṣòwò.
A ní epo èkùrọ́ wà, epo pupa wà, epo pẹtiró wà, epo rọ̀bì wà, epo òróró, èròró náà epo náà ni.
Bẹ́ẹ̀ni, epo náà ni.
Èwo tí ń sà?
Oníṣòwò epo engine oil.
Engine oil.
Engine oil.
Ó ní Ẹ̀ ń rà, ẹ̀ ń tà.
Ni àwa ń tà. Bẹ́ẹ̀ni.
Ṣe àdúpẹ́. Inú wa dùn pé ẹni tẹ́ ń ṣe báyìí, inú wa dùn. Ó sì ti mọ ìyá àwọn aráyé náà pé ẹni tí mo gbé wá, wọn ni tí wọ́n ń ṣe lóòótọ́, ṣùgbọ́n ká tó
Ojú ní àyè sáìmọ̀ fọlọ́kọ. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé àdúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá lọ síbi ohun tẹ́ ń ṣe nísànsán, àti pọ́pọ́ ọmọ ìlú Èkó ni arọ́mọ ìlú Ìkòyí tí ó jẹ́ pé bàbá rẹ̀ ìlú Ìkòyí ni, ìyá rẹ̀ ìlú Ìkòyí ni, tó jẹ́ pé ọ̀tọ̀ ní ìlú tí wọ́n bí sí. Bí èmi báyìí nísìnyí, ọmọ ìlú Ìkòyí ni mí, kódà ọmọ ọba ni mí nílùú Ìkòyí, ṣùgbọ́n ìlú Ìbàdàn ni bàbá tó bí èmi ni wọ́n bí wa sí. Òye yín, bàbá tó bí èmi, wọ́n rìnrìn àjò, so ìdálẹ̀ ni wọ́n bí wa sí. So bóun ti yín, ṣé ìlú Ìkòyí náà bí yín sí ni àbí bò?
Ẹ ṣeun, olóòtú. Ẹni tó jẹ́ bàbá tàwa náà, onírìn àjò ni wọ́n. So wọ́n lọ káàkiri, wọ́n lọ sí Benin, Asaba, wọ́n padà sí Ìbàdàn, later wọ́n padà sí ilé. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí mo sọ, ìlú Ìkòyí náà ni wọ́n bí mi sí.
Ìlú Ìkòyí náà bí yín sí, ó túmọ̀ sí pé ìlú Ìkòyí lẹ ti ṣèwé.
Bẹ́ẹ̀ ni.
Ilé ìwé lẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ wo lẹ lọ?
Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ CAC.
CAC. Nítòsí wá ń bí Ní Abiri.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́. Kí lẹ rí tẹ́ fi wò pé iṣẹ́ ìṣòwò lẹ fẹ́ yàn láàyò? Ẹlòmíì ò ní, "À, irọ́ o, iṣẹ́ igi lèmi fẹ́ ṣe o, à, mi fẹ́ máa ta igi ni o." Ẹlòmíì ò ní, "Irọ́, aṣọ lèmi fẹ́ máa tà gbági." Ẹlòmíì ò ní, "À, mẹkáníìkì lèmi fẹ́ lọ kọ́ o." Ẹlòmíì ò ní, sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń pè tàwa báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló sún yín pé engine oil lẹ yàn láàyò?
Ní there was a day ìgbà tí a ṣe final year ní school, so bá a ṣe parí exam báyìí, mo ní ọ̀rẹ́ kan tí wọ́n ń pè ní Àfọlábí Modern Furniture. So a kàn jọ discuss nígbà yẹn pé before kó tó di pé result máa jáde o, ká kọ́kọ́ wá nǹkan ṣe ní èyí àyẹn, ká fi wá nǹkan ṣe kó máa jẹ́ pé
ká kàn máa rìn káàkiri, ọwọ́ tó dilẹ̀.
ká má máa rìn So èmi dẹ̀ máa ń dúró, òun náà máa ń dúró sọ́dọ̀ brother rẹ̀ yẹn tó ń ṣe furniture, èmi náà ń dúró sọ́dọ̀ brother mi tó ń ṣe vulcanization. Mo kàn tí kì í jọ́ kan, mo kàn wish pé, ah, o mi ò like iṣẹ́ ètò. Wá decide pé mo kàn sọ fún brother mi pé mo fẹ́ láti fojú sí business, pé a ní irú business wo? Mo ní, "Ah, engine oil wà òkè." So wọ́n bá ní à ní ẹnìkan tó jẹ́ bíi brother fáwọn náà o, ìyẹn tí í ṣe Mr. Kọ́lá lẹ́yìn ilé epo police station Abiri, bàbá àmọ́ o. So abá mi sọ fún wọn gbà yẹn, abá mi sọ fún daddy mi, daddy mi náà ó wà òkè pé kó tó di pé result máa jáde o, ká súré lo ọdún kan yẹn náà ká fi grab ẹ̀ pé so pé ọ̀rọ̀ ayé ìsìn pé èèyàn ò kàn lè sọ pé èèyàn máa lọ school pé everybody á ta sí ní àwọn kókó kan.
Gbọ́dọ̀ ní kankan tí ó máa ṣe Gẹ́gẹ́ bí ó pè tó wọ ìgbọ́dọ̀ ní tí ó máa ṣe gan.
So along the line, a dẹ̀ fojú sí níwọ̀nba bíi like a year. So a dẹ̀ ṣe freedom, bàtà ṣe freedom, so Ọlọ́run ṣàṣìwọ̀n abẹ̀rẹ̀.
Tó túmọ̀ sí wípé ẹ̀yin náà ní ọ̀gá báyìí.
Ah, mo ní ọ̀gá o, mo ní ọ̀gá o.
Ká ta engine oil.
Mo ní ọ̀gá o. Mo ní ọ̀gá.
Ọdún wo ni ṣé ẹ lè rántí ọdún tẹ yọ̀ǹda yín pé pẹ̀lú tó ọmọ ìwọ náà ti lè dá dúró?
Ẹ bá a ṣe parí ilé ẹ̀kọ́ secondary wa ní stroke 2007 stroke 2007 la parí.
Bá a ṣe parí yẹn náà Ni mo fojú sí.
28 lẹ fojú sí.
So 28 yẹn náà mo ṣe freedom. So láti gbà yẹn la ti ń bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Dúró.
Bẹ́ẹ̀ ni, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulillahi.
Àdúpẹ́. Engine oil, òṣìṣẹ́ tí ò ní ní pé challenges, àfọ̀n dojúkọ, ìpèníjà, ṣé bóyá tọ̀dọ̀ yín ọ̀dẹ̀ ní o, ṣé iṣẹ́ kata oil, engine oil, só ní ìpèníjà, só ní àdójúkọ tẹ kojú, bóyá lẹ́nu iṣẹ́ gbàgbé nǹkan ṣẹ́ lọ́wọ́ tàbí gbàtẹ́ ti dá dúró, sí challenges wà?
Ah, kò sí o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, olóòtú. Kò sí iṣẹ́ tí ò ní ìpèníjà, but mo fi àsìkò yìí rọ gbogbo àwọn brothers wa, àwọn àbúrò wa, sisters wa, tí wọ́n bá tún wà ní ipò pé a tún ń fi ojú sí iṣẹ́, kí wọ́n ní láti ṣe ìfaradà, torí pé tíyàn bá ń wo tó ń bẹ níbi iṣẹ́ kíkọ́, ó dùn, ó sì tún ta. So ìfaradà náà ni èèyàn máa ní. Kódà kó ṣe ọmọ tí ń lọ ilé ẹ̀kọ́ gan, ó máa sì ní ìfaradà láwọn àyè kan.
Bẹ́ẹ̀ni.
So kò sẹ́ni tí ò Tí ò ní dojúkọ pẹ̀lú ìfaradà.
Iṣẹ́ tí ò ní dojúkọ. Ó sọ sí pé iná rà àwọn dojúkọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n faradà lẹ fi. Ẹ̀ṣẹ̀ wa lè rántí ọjọ́ tí ẹ rò pé tó fẹ́ le díẹ̀, bóyá tó fẹ́ dùn yín díẹ̀ tàbí tó fẹ́ dàbí ìgbà pé tẹ sorí kọ́ nígbà tẹ ti dá dúró?
Olóòtú, ṣe rí
Bó ṣe ọkàn já fún wa.
A lè sọ, but màá kàn sọ kékeré, because ṣe rí, a ní ẹ̀là lọ̀rọ̀.
Lábàlá kíyè ni.
So kì í yẹ tí wọ́n dẹ̀ ní tí igbá ọ̀rọ̀ bá tí kú, ẹnìkan yìí sí wò. Ẹ tí gẹ́tì.
Àlejò mi gbọ́ Yorùbá o. Tí gbà ọ̀bà tí ì kún.
Igbá ọ̀rọ̀ bá tí kú,
ẹnìkan yìí sí wò. Sẹ́ǹdé.
So ó tó stage kan gbà yẹn, ọ̀gá mi ní máa lo ọdún kan àbọ̀. Ah, báwo pé at that age pé, ah, mi ò bí 6 months gan mo fẹ́ lọ, ẹ sáfà gidi sọ pé kí n lè, ah.
Ó ti pẹ́ Tí wọ́n sọ ọdọọdún 2.
Bó bá ní mi ṣe mọ́, ah, ó dẹ̀ ní machine kan gbà yẹn, bá a bá sì sí machine dì mí.
Kẹ́hìn bá ta lé kọ́kadà yá.
Mo ti ń ṣe ni mo because tí bá lọ bí iṣẹ́, mo máa ń sọ̀kadà lálẹ́.
Ẹ ti ṣiṣẹ́ gan.
Àjí ṣe ń dàjí ẹ̀hẹ́. Wọ́n ní a bá sì sí my brother mi àti dájọ́ bá sì sí machine mi, àbá ní àṣà, ah, mi ò rí ibi sá lọ mọ́. Anyway, bá gbà fọlọ́run pé ó dá mo ti gbọ́ngbà yẹn.
Ẹni ṣe ní.
Bẹ́ẹ̀ ni ṣe náà ni a máa ṣe náà ni. So alhamdulillahi. So ṣùgbọ́n tó bá sì tó yá, A tún máa sọ̀rọ̀ lórí ẹ̀ tó máa kọ́lọ́n jẹ́ kí tẹ̀síwájú tó máa lọ jù báyìí lọ.
A tó máa sọ. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Nídìí iṣẹ́ kata oil, engine oil, kí ni ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pé oríṣi engine oil mélòó ló wà? Àbẹ́yọ kan náà ṣoṣo náà ni, àbó ní o tó máa jẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ fún àwa tí ó jẹ́ pé wọ́n ń lo engine?
Oríṣi engine oil tó wà ó pọ̀. A ní gear oil, A ní engine oil tó jẹ́ thick one, a ní engine oil tó jẹ́ light one.
Gear oil.
So ó lọ bá ń bá ń bá ní.
Iṣẹ́ wọn ò dẹ̀ papọ̀.
Iṣẹ́ wọn ò dẹ̀ papọ̀.
Gbogbo ẹ̀yìn yàn láàyò.
Bẹ́ẹ̀ ni.
Ṣe nídìí iṣẹ́ kata oil, àwọn wo ni ẹlẹ́wò náà jẹ́ ẹ̀mọ̀ oní iṣẹ́ kọ̀ọ̀kan máa ń ní oníbàárà?
Bẹ́ẹ̀ ni.
Bíra wa nísìn, àwọn tó bá ibi irú ètò tá à ń pè ní kílẹ̀ sí nísìn, àwọn tó bá ní tí ń ṣe lóníbàárà tiwa. Oníbàárà tiwa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni oníbàárà tiyín?
Ah, alhamdulillahi, a ní àwọn oníbàárà
Àwọn ló nílò iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ̀yin tẹ̀ ń ta.
Tanta bí àwọn oníbàárà, àwọn bíi àwọn èèyàn mechanic engineer, àwọn tí company tó lu mọ́tò, bíi factory, pé bíi company àwọn engine ńláńláńláńlá tó jẹ́ pé wọn ò lè dandan ni.
Wọ́n sá lọ oil.
Wọn ò lè sáláì má lo oil. So a ní àwọn yẹn ní ó rànran. A dẹ̀ ní àwọn tó jẹ́ pé bí o ní àwọn engineer mẹ́kò, engineer mọ́tò. So a ní àlọ́ rànran báyìí.
Àwọn kan wà, àwọn iléeṣẹ́ kan tó jẹ́ pé engine táwọn ń lò bíi drum 2 ní lójúmọ́. Ṣé ẹ̀yin náà ti ní capacity láti tábàkàn tiẹ̀ wá rí iléeṣẹ́ ńlá kan kan wò pé, ah, ó dà pé ẹni tí supply wa o, Kò ní capacity láti ṣe tá bá kàn sí yín, ṣé àǹfààní wà tábà ilé iṣẹ́ ńlá kan táwọn pé ah?
Alihamudulilayi, kò sí bí iléeṣẹ́ ń ṣe lè tó o.
Lónìí yìí o.
Lónìí, tán bá dọ̀dọ̀ wa, wọ́n rí tán fẹ́.
Mo rí tán fẹ́.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé ẹnu kó yí àpò nìkan ló wá mọ ni àbí tá a bá rí torí káàkiri àgbáyé tí ń wò wá?
Wọ́n mọ̀ wà Wọ́n mọ̀ wà ń bàdàn.
Ẹ̀ supply iléeṣẹ́ ń bàdàn.
Dé Gbọ̀ngàn. Dé Fẹ̀. So lọ bá ń bá ń bá ń.
Wow, so tó túmọ̀ sí pé tá a bá rí iléeṣẹ́ kan ní ìsìn táwọn wò wípé àwọn nílò oil tí ó táwọn ń lò, tán bá wá sí iléeṣẹ́ yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Kí ló kọ iléeṣẹ́ yín, bàbá?
Orúkọ iléeṣẹ́ tí a ní MT Oil Ventures.
MT Oil Ventures ní ibo lẹ wà?
Oil Ventures. Adésínà Ìrẹ̀, Ìkòyí, Ọ̀ṣun State.
Ilẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta, ṣùgbọ́n kẹ́ tó fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta, ṣé ẹ lè rántí àwọn tó jẹ́ pé nínú ìrìn àjò okòwò yín, ìjọba pé business man yín, pàápàá jùlọ tẹ́ dángájíá nípa engine oil títà, ṣé ẹ lè rántí àwọn tó jẹ́ pé mọ́ni gbàgbé nínú ìrìn àjò yín, tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ sí fẹ́ kọ̀ tàgbèsí ayé yín tẹ̀lé mọ́ kọ̀ wọ́n pé ah, lágbájá kò sí báyìí nínú ayé mi, sí báyìí nínú ayé mi, tẹ̀lé gbàgbé?
Ó wà o. Ẹ̀hún ọ̀gá mi kan ń bẹ, Afọláyan Amúpìtàn ni wọ́n ń pe orúkọ ẹni yẹn. Ẹnìkan ló mú mi mọ̀, mi mẹ́ni yẹn rí rárá, but gbogbo nǹkan tí èèyàn bá ṣàfẹ́ máa ṣe nílé ayé yìí, ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ní Àpòmù wa ń bí báyìí ni. So ni ẹni yẹn wà, ó ṣáà ó wish láti máa ta engine oil. So ó wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn wọn tó wà ní environment wọn lápòmù, asáfẹ́ máa gbé báyìí. Ó ṣáà wà sọ́dọ̀ mi nígbà yẹn. Ọba ṣàlàyé pé, "Ah, kí ló lè ń bẹ̀?" Ó ń sọ méke pátákátá lẹ́ni yẹn ń gbà ní ń wà before. Àwọn katakata tí wọ́n fi máa ń bónà yẹn, company rẹ̀ ló ti ń ṣiṣẹ́. Wá ní pé ìjì ti ń ó ti ń súnmọ́ pé òun ò fẹ́ dàgbà síbẹ̀. So Ẹ tí mò ń pè àmúpìtàn yẹn, onímọ̀ ń supply wọn ní company yẹn, company tó ń ti ń ṣiṣẹ́.
Ẹ wà ní ṣe.
So ó sáwẹ̀ mi ò sáàṣẹ mọ̀ pé mo máa gain látara ẹ o, mi mọ̀ pé mo máa ráǹfààní o. Bá ní o máa tó ṣẹlẹ̀, kò lè tó báyẹn, n tó ṣèrè, n tó ṣèrè, àwọn nǹkan tó nílò, n tó nílò rè. Ó bá ní tó bá ti di the second day pé kájọ lọ ra àwọn materials yẹn, bá tẹ̀lé lọ. Tó bá ti délé ẹgbẹ́ yín lápò mọ́ àwọn nǹkan tó ṣe, n tó ṣèrè, àbá ṣe. Ló bá ní ọ̀dẹ́lẹ̀ nìkan o, yàrá ń ṣe, ó ní ẹnìkan tó máa ń supply wa lọ́jà tẹ́lẹ̀, a máa ń sanwó fún un. So suddenly àṣé ó ti dowó sí, ó ti jẹ owó sí depot ní company l'Ékòó bí a ti mọ̀ Tó ti ń gbọjà, àti ó ti jẹ owó, àwọn bá sàdáwó fún gbogbo àwọn tá à ń tajà ní environment nígbà yẹn.
gbọ́jà.
So a bá sanwó fún gbà tá a dáwó fún òun débi tí ó ti gbọ́jà báyìí, ó sanwó já wọlé, agbẹ́sẹ̀ lówó ni.
Wow, torí owó tó ti jẹ.
Tó ti jẹ àbá option mọ́ àtàsí lówó sí lówó sí lówó. Ìyẹn bá rí, ó bá dẹ̀ mú ẹni yẹn dé, èmi ó sọ wá fẹ́ wá bá jọjà, ló bá àwa náà lè máa ṣe dáadáa náà, báyìí báyìí la ṣe máa ń ṣe. Ẹni yẹn ṣáà wá interview mi pé, ẹni báyìí báyìí báyìí, wọ́n ní kí ẹ̀sìn wo mo ṣe? Mo ní Muslim ni mí o, mi ò sì ń ṣe ẹnìkan tó máa ń ṣe báyìí báyìí ṣe báyìí o. Àbá ṣàjọ sọ̀rọ̀ ńjọ́ yìí, bàbá ní kò sí wàhálà. Di third day báyìí náà bá sì gbé ọjà dé. Eré àbáwádà.
Ẹ bá wò pé
A bá fún alọ́jà. Mo lọ́rẹ̀ẹ́ kan ní Àpòmù, à ń pè ní Seyi Oil. So ọ̀rẹ́ mi, èèyàn gidi ni. Bá dẹ̀ pé báyìí báyìí báyìí, owó tiẹ̀ náà wà ní owó tó rá sí Company yẹn o.
sí company.
Bàbá pè báyìí báyìí, ó ní òsì wàhálà. Ẹni yẹn ṣáàdì ṣáàdì, ó lóun ò lè lọ máa la Àpòmù lọ já ìlú o, pé lẹ́yìn ọ̀dọ̀ mi nìkan àtọ̀dọ̀ ẹni tó mọ̀ wọn ò mọ̀ yẹn láàrin oṣù nìyẹn. Tá a bá ti jọ já ọjà, á jọ pín méjì, yóò fi márùwá gbọ́n tiẹ̀ lọ sí àwọn. Nígbà sí dé stage kan, bá tún bá ẹ ti mọ̀ wá báyìí, ṣé àárín bíi 2 months or 3 months tẹ́ fi bá wa sòwò yìí, ṣé ẹ rí aburú nínú ẹjọ́? Torí tọ́lọ́, ẹ máa bá ní dé ẹnìyẹn ní ìsìn nínú Àpòmù Èkó Ìkirè ṣò. Ẹnìyẹn náà ló ṣe jẹ́ gbóǹtarìgì tó ń jẹ́ ẹni tó ń supply wa ní engine oil. So ẹni yẹn lè gbàgbé for life.
Till now.
Till now, mi lè gbàgbé o. For life ni mi lè gbàgbé, torí everybody active látàrí. Ọmọ bíbí ìlú Èkìtì ni arákùnrin tí à ń sọ yìí. So So mi lè gbàgbé o, for life.
Wọn náà máa wò wá báyìí. Mr. Amupitan.
Mr. Amupitan Fọláyan Afọláyan.
Fọláyan.
Yes.
Ẹ ṣe tó. Ẹ̀kọ́ tá a rí ń bẹ̀yẹn náà ni wípé ogun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi òtítọ́ ọ̀nù ṣe é, ká sì máa ṣe é torí ọjọ́ iwájú. Ẹ̀yin náà ẹ wo bí wọ́n ṣe connect ẹni yẹn, bẹ́ẹ̀ ni náà ṣe connect mọ́ wọn, ẹnìkan lẹ́ràn lọ́wọ́.
The funny thing wa ni pé ẹni tó connect wa mẹ́ni yìí, ẹ believe pé ẹni yóò tajà mọ́.
Kò padà tajà yẹn mọ́.
Kò gbé ọjà ju two three times tí ò fi tajà mọ́. Building materials lẹ́ni yẹn ń ta báyìí.
Ló padà ta. Kẹ wá ó ti wá wá yẹn, kẹ wá bill ẹ̀ lówó rẹpẹtẹ, àbí kẹ̀kẹ́ tí ẹ lẹ́ẹ̀ṣẹ̀ àǹfààní táyì padà.
Kí mi wò pé à iṣẹ́ ìwọ, bóyá iṣẹ́ tó fẹ́ ṣe yẹn o, ó máa disturb mi o. Ṣé wàá pé mo ti kọ́ ti nǹkan kan, ẹ tí get báyẹn. So Ẹ̀hẹ́, mi ní rí.
àǹfààní tó yẹ kẹ́ rí ẹ̀rí padà.
So téèyàn bá rẹ́ lómi tó jẹ́ pé ó wá sẹ́gbẹ̀ẹ́ láti wá, kéèyàn má sọ pé kò lè kọjá o.
Tó bá ràn lọ́wọ́ kan wá.
Kéèyàn ò jẹ́ kó lọ. Èèyàn lè rí more than that. Ní téèyàn ò rí rí ilé ayé èèyàn, èèyàn lè rí látara ẹni yẹn. So kọ́lọ́ba mi ó ṣàṣàánú gbogbo wa.
Tó ẹ̀kọ́ rèé o, ẹ̀kọ́ rèé o, ẹ̀kọ́ rèé fún gbogbo wa.
ó jẹ́ ká máa
Ẹni tó o bá wò ó pé ó bá ràn lọ́wọ́ wá dọ̀ ẹ́, tó o bá lágbára rẹ̀ ṣe é, tó o bá ṣe fún un, àìmọye àǹfààní, àìmọye oore ìwọ náà lè padà rí lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀, torí pé oore lóore wọ́tọ̀. Ìṣàdúpẹ́. Iṣẹ́ engine oil sáwọn èèyàn sì ń kọ́ sóní kíkọ́ sóní àpàdé àdúdé.
Iṣẹ́ engine oil, ó ní kíkọ́ o. Bẹ́yìn náà ṣe ń ṣiṣẹ́ asọ̀rọ̀ yìí sí, ṣé èèyàn kàn lè kàn wọbẹ̀?
Lẹ́yìn tó bá lẹ́bùn, yóò tó wá fẹ́ kọ̀ọ̀kún. Yóò fẹ́ kọ̀ọ̀kún ẹ̀bùn. tó bá ló lọ́dọ̀ ẹni kó wá kọ́.
Bó ṣe rí Exactly bó ṣe rí nìyẹn. Exactly bó ṣe rí nìyẹn.
Dandan ni.
Dandan ni o, èèyàn gbọ́dọ̀ kò sí béèyàn ní owó bíi kárúnà tó bá gbé kalẹ̀, tí ó bá lọ kó ẹ̀kọ́ bá ṣe ń lò ó, ó ní àyè nìkan, ó sì ní àyè.
Gbogbo sẹ́ni.
So bó ṣe rí nìyẹn.
gbogbo sẹ́ni. Gbogbo sẹ́ni. Táwa wá rẹ́ni tó wò ó pé àwọn náà fẹ́ fojú sí i, sáǹfààní wà lọ́dọ̀ tí àbí ẹ ti ẹ̀kọ́ yẹn, ẹ̀ training yẹn?
Àǹfààní wà pẹ̀lú ògo Ọlọ́run. Ah, no, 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 no.
Training. Ẹ sì láwọn ọmọ tá ń kọ́
Àǹfààní wà. Bẹ́ẹ̀ni, àǹfààní wà.
Ẹ ní ìlú Ìkòyí ni ẹ wà?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ní ẹ̀ka nílùú mi àbí?
Aláàánú lọ́lọ́run, àìtí lẹ́ka ń bò mí.
Ṣùgbọ́n kò sí tẹ́lẹ̀ supply sí.
Kò sí bí mi lè supply, kò sí. So a ní customer n'Ìbàdàn, a ní ní Gbọ̀ngán, a ní nífẹ̀ẹ́, so a ní Ìwó, so káàkiri káàkiri.
Ní Nàìjíríà tá a wà yìí, wọ́n mú ẹgbẹ́ ní pàtàkì débi pé a ní ẹgbẹ́ ọlọ́ràá, a ní ẹgbẹ́ aláta.
Bẹ́ẹ̀ni.
Sẹ́gbẹ́ oní engine oil tá a wà?
Ẹgbẹ́ engine oil wà o.
Ọ wà.
Bó ni ò ṣe ní sí? Engine oil ṣe Engine oil ṣe iṣẹ́ kan tí
Tí ẹ bẹ́ẹ̀ ni. Àbí o?
Engine oil ṣe pé bóyá is not ní bóyá ordinary ordinary pé bóyá so Ẹgbẹ́ wà o, ẹgbẹ́ wà.
Tá a lè ṣe tá a lè fọwọ́ Ẹgbẹ́ wà. Ipò wo lẹ́yìn dì mú nínú ẹgbẹ́ engine oil?
Èmi ni secretary oní engine oil ní Ìkòyí.
Ẹ̀yin ni akọ̀wé?
Bẹ́ẹ̀ni.
Tó ajẹ́pá àgbàlagbà àgbàlagbà ẹgbẹ́ la làgbà lálejò, ẹgbẹ́ ọmọ dá sí o.
Àmín.
Ẹgbẹ́ sì ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Tẹ́ ẹ bá dé ilé ẹgbẹ́, ìbánisọ fún wọn wípé à ń retí wọn lórí ètò yìí, káwọn náà wá sọ nípa ẹgbẹ́ fún wa, torí pé bẹ́ẹ̀ sì lè wí pé àgbà ẹgbẹ́ ni tó ara àwọn àṣàwọ̀ nínú yín tẹ́ ẹ ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí gan fẹ́ ó wù àmì láti darapọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà wà tí wọn ò tí mọ̀ pé ẹgbẹ́ wà. So tẹ́ bá wá sórí ètò wa, so ẹ lè sọ fún àwọn èèyàn, wọ́n tún lè wá darapọ̀ mọ́ yín. Àbẹ́ ti tó ni ẹ fẹ́ yẹn mọ̀?
Kí ni àìtí tó? Ṣé tó bá jẹ́ pé ńgbà àfẹ́ kọ sí táwọn bá sọ pé àti tó ń bò làwọn ẹwà wà?
Tẹ́ fi wá dìbò secretary mọ́.
Ẹ̀hẹ́, ń bò làwọn so bó ṣe ẹ mọ̀ pé ilé ayé tá a wà yìí, ọ̀gá lónìí, ọmọọṣẹ́ lọ́la lọ̀rọ̀ ayé.
Nǹkan lẹ́sìn bá ń bẹ̀. Ọmọọṣẹ́ lónìí, ọ̀gá lọ́la.
Ọ̀gá lónìí, ọmọọṣẹ́ lọ́la.
Ẹ bá ní là yẹn.
Ìtumọ̀ ẹ̀ ni pé
Ọmọọṣẹ́ lónìí, ọ̀gá lọ́la la mọ̀. Gbogbo tó ní ọ̀gá lónìí, ọmọọṣẹ́ lọ́la, kí ló lè bí?
Tóbi ni pé bẹ́ẹ̀ ṣe wà ń pò yìí,
Yes, sir.
àwọn kan ní wọ́n kọ́kọ́ ti ṣiṣẹ́ ìṣíwájú tó jẹ́ pé wọn ò lágbára ń bẹ̀ mọ́ sí. Ẹ̀yin tá ń pè lọ́mọṣẹ́ ní àná yẹn, ẹ ti dọ̀gá lónìí.
Ayé ń rí báyìí. Ooo.
So gbogbo kígbò tí yàn kéèyàn má máa wò pé òun wà for life, ó wà fúngbà díẹ̀, lómi ó tó gbé bí ó bá dé. So ẹni tí ó wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín lónìí, tẹ́yìn ṣe bí ọ̀gá ọ̀gá, ó ní ó dọ̀gá lọ́la.
Ó yẹ pé irinṣẹ́ tó yà irinṣẹ́ táwọn ò ní gan tí ó kọ́ wa padà.
Yóò tún ní jù bẹ́ẹ̀ lọ náà. Bó ṣe rí, ọ̀gá lónìí, ọmọọṣẹ́ lọ́la lọ̀rọ̀ ayé.
A sì jẹ́jẹ́.
Ayọ̀ sì jẹ́jẹ́.
So whatever tí èèyàn rí ó ní kó na sùúrù sí.
Ẹ ṣé. Ṣé a lè rí àtọ́ka sí pé ah, bí mo ti ń ṣiṣẹ́ yìí o, àtọ́ka sí pé achievement rèé, àlè mọ́ mẹ́nu bà wà?
Alihamdulilayi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Torí àwọn kan máa wò pé iṣẹ́ oil.
Lórí ìyẹn, ṣe rí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ́kasí ó wà, ṣùgbọ́n a sì kéré ní ọjọ́ orí láti máa sọ pé àní Ọlọ́run ò tí ì sí nǹkan kan, àṣùgbọ́n a dúpẹ́ lórí tọ́kọ́lọ́wọ́ tó tó ọ̀sẹ̀ jù báyìí lọ.
Ẹ dúpẹ́ lórí tó ṣe.
Tó ṣe.
Àdúpẹ́. Ah, ẹ̀gbọ́n Yorùbá pọ̀. Àdúpẹ́, yóò mọ̀ dáa sí o.
Àmín, àmín.
Iléeṣẹ́ ó sì máa tẹ̀síwájú lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, àkíyìn, ẹ kú ìjókòó, ẹ kú kalẹ̀. Ẹ bá ní pín o, ẹ bá ní share rẹ̀ kó lè bá káàkiri àgbáláyé. Ẹni tí ó ní tí ń ṣe, tí wọ́n ní tí wọ́n ń ṣe, òun náà la gbà lálejò lónìí. Orúkọ wọn ni Mùtọ́lì
Ẹ̀rọ bí Mùtọ́lì Ọlátúnjí.
Ọlátúnjí, tí wọ́n jẹ́ ọmọlé Ọ̀sá Àgbájá nílùú Ìkòyí, tí wọ́n jẹ́ oníṣòwò Engine oil.
engine oil.
Ẹ ṣé, àdúpẹ́. A máa yọ̀ǹda yín nítorí ìjọba àsìkò, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ bá ní fi ẹ̀rọ, ẹ bá ní pe àdírẹ́sì yín yẹn dáadáa, torí a rí àwọn iléeṣẹ́ tó ń wò wá báyìí tí wọ́n ti bá disappointment pàdé lọ́dọ̀ àwọn tí wọ́n supply wọn tẹ́lẹ̀, tí wọ́n á wá wò pé ah, kí lọ́nà àbáyọ sáà lè rí iléeṣẹ́ tí ó máa supply wa ní engine oil bó ṣe tọ́ àti bó ṣe yẹ. À ń gbọ́ wá báyìí, ẹ bá ní pe àdírẹ́sì yín dáadáa.
Àdírẹ́sì wa ní Adésínà area, Ìkòyí, Ọ̀ṣun State.
Adésínà area, Ìkòyí, Ọ̀ṣun State. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn gan ló wá sí kí ni o ló wá dáa, torí pé téèyàn bá ti pè, èyí ó ti ṣe kí ni yóò connect àrẹ ẹ fà ní WhatsApp yín àti direct call.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó jẹ́ ti WhatsApp number, 080 69 58
080 69 58
49 31.
49 31, ti WhatsApp ní.
Ti WhatsApp ní.
Lẹ́ẹ̀kan sísà.
080 69 58 49 31.
080 69 558 49 31, ti WhatsApp ní. So náà direct call, direct call.
Direct call náà wọ́n á ń lò WhatsApp, wọ́n á ń lò ní direct call.
Direct call. Ṣàdúpẹ́. Tẹ́yìn náà bá wòye pé ẹ nílò engine oil fún lílò yálà nílé tàbí nílé iṣẹ́ lọ́pọ̀ yanturu, ẹ mọ́ wo bòmíì. Ìdí rèé o, ẹ ti mọ̀ pé lórí ètò yìí, kí lẹ̀ ń ṣe, àwọn tá a máa ń gbé wá, àwọn olótìtọ́ tí wọ́n ní tí wọ́n ń ṣe, tí wọ́n ní tí wọ́n yàn láàyò, tó sì jẹ́ pé ọmọlúàbí ń bẹ lára wọn, òun là máa ń gbé wá. Ẹ sì mọ̀ wá nílé iṣẹ́ wa pé àwa kì í mọ̀mú lómùú ní tá a bá rí tó bá dá wa lójú, òun náà la máa mú wá fún yín tẹ̀dẹ̀ ní bàbá Yorùbá yóò ń bẹ̀. Nípa engine oil lílò, ẹ ní ìdí ẹ̀, ẹ nílò rẹ̀ lọ́pọ̀ yanturu, ẹ máa bọ̀ nílé iṣẹ́ tí MT Oil Ventures.
MT Oil Venture.
Láyọ̀, ìdùnnú àtayọ̀ ni ẹ bá pàdé lọ́dọ̀ wọn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn tí ẹ fi pè wọ́n, bá wọn sọ̀rọ̀. Àlejò wa, ìmọ̀ràn yín fún àwọn tó wà lẹ́nu iṣẹ́ àti àwọn tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ìmọ̀ràn mi ni mo fi àsìkò yìí rọ ẹ̀yin brothers wa àti sisters wa. So gbogbo ìdojúkọ tí kálukú bá rí ní ẹnu iṣẹ́, mo fi àsìkò yìí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a fi ara dà. Òwe àwọn bàbá wa sọ pé títa ríro ní àkọlà, tó bá jiná tán ló máa ń dẹwà. So ẹ jẹ́ ká fara da gbogbo ohun tá a bá rí, ọ̀la wa yóò dáa ju bí òní ṣe rí lọ. Mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo òpópónà tí kálukú wa bá ń tọ̀, Ọlọ́run yóò jẹ́ kó já sáyọ̀ fún wa. Ọlá wàlá quwwata illa billahi al-azim.
Ẹ ṣé, àdúpẹ́. Ibi náà láti máa gbé pété fún ti tòní pẹ̀lú àlejò wa tí wọ́n ti ń gbìyànjú láti sọ tí wọ́n ń ṣe, tí wọ́n yàn láàyò fún wa láti gbé wákàtí gbé ẹyọ kan sẹ́yìn. Àdúpẹ́ tí a pè yín tí ẹ̀jẹ̀ àbúkàtà jẹ́ pé ó ti pẹ́ ta ti ń pè yín, ṣùgbọ́n látàrí pé lónìí lọ́la káàkiri náà ni, ṣùgbọ́n àsìkò tọ́lọ́ ń pé ó tó náà rèé tí a rí yín. Iléeṣẹ́ yín ó máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o. Nǹkan tẹ́ ẹ ti gbé ṣe nídìí iṣẹ́ yín, Ọlọ́run ìjọ bàjẹ́. Èyí tẹ́ ẹ tún wò wípé Ọlọ́run ṣe fún mi, Ọlọ́run ló dá yín lóhùn. Ọba láàánú lọ́lọ́run, kò sí tí tó bá dé, kò sọ́nà tí ò lè gbà ran ẹ̀dá lọ́wọ́ láti di nílá. Ọlọ́run sọ yín di nílá o. Iléeṣẹ́ tí a náà, Ọlọ́run ìjọ bàjẹ́. Kí lẹ lè sọ nípa iléeṣẹ́ Ọ̀tàsánsán ká máa lọ?
Ó ti pẹ́ tí a ti ń gbúròó iléeṣẹ́ Otasansan. Inú mi máa ń dùn torí mo máa ń follow live wọn, mo dẹ̀ máa ń follow online wọn gan. But Ọlọ́run ẹbẹ́lì náà sì jẹ́ gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú Ìkòyí, nínú àwọn tí a rí tí wọ́n ń gbé ògo Ìkòyí ga, tí wọ́n ń tan ìmọ́lẹ̀ sí Ìkòyí, torí because ní ìsinbi tí àwọn ètò yìí ń dé, ó ti kọjá báyẹn ṣe lérò lọ, because ní ìsìn káàkiri àgbáyé, ní London, ní anywhere, ní wọ́n ṣe àwọn tí mọ ibi tí wọ́n ń pè ní Ìkòyí, àwọn tí wọ́n ń pè ní, because tí ò bá sírú yìí tẹ́ ń pè wá pé à lọ́tún, ẹ pé eléyìí, ẹ pé eléyìí, so ta ni wọ́n mọ̀ pé oúnjẹ ní báyìí, ta ni wọ́n mọ̀ pé oúnjẹ ń tajà ń bí báyìí? So mo gbà ládùúgbà yìí pé Ọlọ́run tó máa pín lọ.
Àṣẹ o.
Ọlọ́run tó jẹ́ kí iléeṣẹ́ yìí kó máa lọ sókè sí lágbára lọ, iléeṣẹ́ yìí yóò di ní ńlá.
Àṣẹ o. Àṣẹ o.
Bẹ́ẹ̀ ṣe ń gbógun òkè ga, Ọlọ́run máa gbẹ̀yìn náà ga.
Àmín, àmín.
Last nine hours.
Ká tó máa lọ, gbogbo àwọn tó bá wà, wọ́n máa ń bi léèrè, inú mi tún dùn pé Èkó ilẹ̀ wà, ọmọ Èkó nìyẹn, Èkó ilẹ̀ tún ti ń ṣiṣẹ́, ẹ ti tajà, ẹ ti ń sọlá.
A ti ń sọlá.
Kí lẹ lè sọ nípa àsìkò bàbá wa Olúkòyí tòní, Ọba Muhammadu Taofeek Iyọlá Àkàndé?
Ah, bàbá Olúkòyí ti sìn kò sí oyún inú gan mọ̀ pé Ìkòyí yàtọ̀.
Lásìkò wọn yìí o.
Lásìkò wọn. Náà ni wọ́n fi máa ń sọ yìí pé gbogbo ibi tọ́dọ̀ bá wà, ibẹ̀ máa ń yàtọ̀. Oyún inú tí wọn ò tí ì bí, ọmọ tí èdè oyún inú gan mọ̀ pé wọ́n mọ̀ pé kò yàtọ̀.
Ìkòyí tí
Because ọlọ́dẹ jẹ́ kí ẹ̀mí bàbá náà gùn.
Àmín o, àmín.
Ọlọ́run jẹ́ kọ́lá wọn tún máa jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Torí pé inú ẹni tí táfẹ́rẹ́ rẹ̀ fẹ́ sílùú, because tá a bá wò ó sí pé èèyàn ò rí pé Ìkòyí ti yàtọ̀ gan. Àwọn dáadáa tí ò ṣẹlẹ̀ rí ó ti ń ṣẹlẹ̀. So ohun tá a dẹ̀ fẹ́ kó ó máa ṣẹlẹ̀ nù, gbogbo àwọn ọ̀dọ́ tí èèyàn ò rí náà rí tẹ́lẹ̀ gan, èèyàn ti ń rí náà rí wọn.
Máa ṣẹlẹ̀
So Ọlọ́run jẹ́ kí ẹ̀mí bàbá wo gùn. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó wá máa fún wa ní iṣẹ́ olóore tán ṣe, Ọlọ́run tó máa fún wa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlọ́run dẹ̀ ní pín wọ́n nípa. So gbogbo àwọn ọmọ tí wọ́n ń kó kiri náà, Ọlọ́run ní jẹ́ káwa náà sankú máa lọ.
Àmín.
Torí tá bá ti ń wẹ̀yìn tán rí àwa náà, inú tán náà máa dùn pé à ń rí ẹ̀ so.
Orí wọn tún máa lè ṣe ní owó mọ̀ láti máa ṣe ṣe.
Ẹ̀ sí dáadáa jù báyìí lọ. So
Ìyẹn báwọn ìmọ̀ràn yín fún àwọn ọmọ ìlú Ìkòyí tí wọ́n wà lájò, àwọn èèyàn ẹ bóyá èèyàn ò mọ̀ pé ọmọ ìlú Ìkòyí pọ̀ lájò gan tó ń ṣe dáadáa tọ́lọ́run ti kẹ́.
Olóòtú, ṣé ẹ mọ̀ pé ara tí mi sọ pé àsìkò bàbá wa ìdá nìyẹn? Àìmọye ọmọ tó jẹ́ bí ọmọ bíbí ìlú Ìkòyí tó jẹ́ pé ó lè fún ẹnìkọ̀ọ̀kan ní bíi 2 2 million bẹ́ẹ̀ lájò.
tí ò ní mọ̀, tí ò ní mọ̀.
Tí ò ní mọ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn tí ò ní, tí wọn ò níranlé tẹ́lẹ̀, wọ́n ti ń Wọ́n ti ń níranlé.
Tí ò ní mọ̀ lálàá, tí ò ní mọ̀ wá.
If not so pa wá nírú aṣíwájú báyìí, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ni? So
Torí pé ń rí bàbá wa tó ń ṣe ló jẹ́ kó mọ wú àwọn náà lórí láti wá máa ṣe.
ẹ mọ̀ pé Gbogbo akitiyan tí wọ́n ń ṣe, ó ń kárí àgbáyé tí wọ́n ń rí. Ẹ̀yin náà wo irú Ramadan lecture tí wọ́n ń ṣe láti bí ọdún ọdún iye ọdún tẹ́ ti ṣe iṣẹ́ rí pé ó ń fẹ̀ sí Ó ń fẹ̀ sí.
tí wọ́n máa ń ṣe lọ́dọọdún ó ń dá sí ni. Ó ń fẹ̀ sí.
So gbogbo àwọn tí wọn ò mọ̀ pé so Ọlọ́run à ń wálé.
Àwọn
So inú àwọn ọ̀dọ́ ìlú gan, inú wa ń dùn pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn àrà tí èèyàn ń rí ní ìlú Ìkòyí. So
Ṣàdúpẹ́. Ẹ jẹ́ ká máa lọ lé títí ìgbà míì tí a tún gbé àlejò tuntun wá lórí ètò Kí Lẹ̀ ń Ṣe. Lẹ́yìn náà bá wá wò wípé ah ah, àwọn èèyàn náà ń wá orí ètò Kí Lẹ̀ ń Ṣe yìí, èmi náà ní tí mò ń ṣe, ẹ máa bọ̀, ẹ wá sọ tẹ́ ń ṣe fún wa, iṣẹ́ tẹ́ yàn láàyò tẹ́ ń ṣe, bóyá olórí ẹgbẹ́ kan ní yín ni o, bóyá ẹ̀bùn kan lẹ ní yín o, bọ́lọ́jà lẹ́ ń tà ni o, bóyá iṣẹ́ kan lẹ́ ń ṣe ni o, ẹ fẹ́ káyé gbọ́, ẹ fẹ́ káyé mọ̀, ẹ mọ̀ pé ayé ayélujára la wà, ẹ̀yin náà máa bọ̀, ẹ wá sọ tẹ́ ń ṣe fún wa lórí ètò yìí, ẹ wá sọ fáyé, ẹ sì rí yàtọ̀ tẹ́ bá ti darapọ̀ mọ́ wa. Títí ọjọ́ mi tí a tún pàdé, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí, inú ìrìnàjò ẹ̀kún tí bọdẹ lẹ́rù inú gbogbo gbà, ẹ̀ṣọ́ kò yé ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.